Kan ní àná, wọ́n arrest àwọn bòròró.
Yes.
Nígbà wọ́n arrest àwọn bòròró yẹn, instead kí àwọn bòròró kí wọ́n ṣàlàyé pẹ̀lú àbòrò yẹn, wọ́n mú àwọn èèyàn wa yẹn, àwọn gan náà dìde.
Inú ẹ̀ farabalẹ̀. Àmọ̀tẹ́kùn arrest Kí náà wà arrest bòròró?
Àwọn ráyà arrest bòròró. Ok, olóko wa fẹjọ́ sùn pé àwọn bòròró pé àwọn bòròró jẹ olóko.
Olóko Complainant wà.
Ọ wà.
Pé bòròró jẹ oko.
Ẹ ó jẹ oko òun. Nígbà tó wá lọ jẹ oko òun, àwọn Àmọ̀tẹ́kùn wa lọ bá a mú.
Níbo ni ibẹ̀?
Níbi environment Gàmbàrí yìí náà.
Ní Gàmbàrí. Ok. Malicious damage. Ok.
Nígbà wá di ní àárọ̀ yìí, wọ́n wá pè wá pé instead Lánàá ni issue yẹn ṣẹlẹ̀.
Ṣé lánàá ni? Ok.
Nígbà wá di ní àárọ̀ yìí, tó wá tó nǹkan bíi 10:30, wọ́n ṣà ń pè wá lé mọ́lẹ́ pé Ẹ amúwa Ajẹ́nyọ̀.
Ta ló ń pè yín? Ta ló ń pè yín yẹn?
Jẹ́nyọ̀, ó jẹ́ Àmọ̀tẹ́kùn wa tó lọ arrest Fúlàní yẹn.
Ok. So ohun tó investigate kìíní yẹn, yes.
Ẹ̀ tó investigate, wọ́n pè wá pé àwọn ọlọ́pàá dìdí tẹ òun o, wọn fi òun lẹ̀ o. Àwa ní pé kán sì mọ́ ṣe sùúrù.
Detained.
Nígbà tó wá tó nǹkan bíi 11, tí wọ́n sì láwọn sì tó wà ń bẹ̀ náà, pé wọ́n sì dìtẹ́ àwọn kalẹ̀.
Ṣé àwọn mélòó náà detain?
Àwọn méjì.
Jẹ́yìn àti tani?
Jẹ́yìn àti Ọlátúnjí Máyọ̀wá.
Ọlátúnjí Máyọ̀wá.
Ọlátúnjí.
Máyọ̀wá pẹ̀lú Mẹ́sì.
Ṣé mo lè rọ Ọlátúnjí Máyọ̀wá yẹn?
Ọ̀nà wà ní wọ́n ti kó wọn lọ sí area command. Àti Agbẹ́ pẹ̀lú ẹgbà tá a wá débẹ̀ ní wọ́n tún wá Jẹ́yìn yẹn tá a ti ń sọ̀rọ̀, òun jáde sí wa.
Àwọn méjèèjì.
Ẹni tá a wá dìjọ lọ, wọ́n tún wá mú ẹnìyẹn náà.
Now, Ọlátúnjí Máyọ̀wá àti Jẹ́yọ̀.
Ẹ ni wọ́n kọ́kọ́ mú síbẹ̀.
Àwọn náà detain látànà.
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
So nígbà wọ́n detain wọn látànà.
Ẹ Àwa lọ bẹ̀ ní nǹkan bí
Ok. Kí ni wọ́n ní sáwọn ẹ̀rọ àwọn yẹn kí náà ṣe?
Àwọn ní wọn ò lẹ́yà òfin láti lọ mú àwọn bòròró tí wọ́n jẹ oko yẹn.
Ẹ máa sọ̀rọ̀ yín.
Wọ́n ní armed robber ni wọ́n ní kí wọ́n máa mú, pé wọn ò lófin láti lọ mú àwọn jẹ oko, pé àwọn armed robber ni wọ́n ní kí wọ́n lọ mọ́ mú, kì í ṣẹni tó bá jẹ oko.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So àwa ní pé kí wọ́n release àwọn ènìyàn fún wa.
Ẹ farabalẹ̀. So ńgbà tí ẹ̀yin gbọ́, ẹ̀yin wá lọ bẹ̀ láàárọ̀.
Àwa lọ bẹ̀ láàárọ̀ yìí.
Ẹ̀yin mélòó lẹ lọ?
At least àtọkàn bíi méje.
Méje, seven amos, àbí?
Ẹ bẹ́ẹ̀ ni.
From where? From Surulere?
From Surulere ẹ.
Ok. Nígbà tẹ́ débẹ̀ ńkọ́?
Ńgbà tá a débẹ̀, station guard tá a bá ń bẹ̀, ó ní ká submit ìbọn wa, wọn náà lè submit yẹ. Mo ní àwọn tí wọ́n gbébọn lọ́wọ́ kí wọ́n dúró sí abẹ́ igi.
Good. Àwọn tó gbébọn lọ́wọ́ nù yín, àwọn dúró sábẹ́
Mo ní kán dúró sábẹ́ igi. Pé èmi fẹ́ rí DPO láti bá wọn sọ̀rọ̀.
Ok. Kí lorúkọ tí?
Aráyè.
Amo Araoye.
Aráyè Síkírù láì.
Ok. So ẹ̀yin lẹ́yìn fẹ́ rí?
Mo ní mo fẹ́ rí DPO. Èmi àti station guard yẹn àjọ ń sọ̀rọ̀. Ibi tẹ́mi àti station guard yẹn ti ń sọ̀rọ̀, torí mi ò da DPO yẹn mọ̀, wọ́n kàn jáde wá.
Èrè ló bá jáde.
Wọ́n jáde wá láti inú ilé ni.
Ó jábọ̀.
Wọ́n láwọn gbọ́ wípé aláfẹ́ wa pa àwọn ọlọ́pàá, wọ́n jábọ̀n gbà lọ́wọ́ ọlọ́pàá kan tó wà níta.
So ẹ sì ń discuss pẹ̀lú?
Pẹ̀lú station guard. Èmi tí dọ́dọ̀ DPO gan. Mo discuss pẹ̀lú station guard.
Discussing with the station guard. Ok. So DPO kàn dé from nowhere.
Wọ́n kàn jáde wá.
Ó kàn wá from nowhere.
Wọ́n kàn já, wọ́n kàn já, wọ́n sì gbá já ìbọn gbà.
Ok. Rushed in. Ó kàn snatch ìbọn.
Wọ́n gba ìbọn yẹn báyìí, bó a ṣe tá a ti sọ̀rọ̀ àǹdíyẹn náà, wọ́n kàn spray wa báyìí ni. Wọ́n kàn spray wa báyìí ni. Ṣé ẹni yẹn gan kódà kàn sí bí ó dẹ, ó kàn dẹ mọ́ ni. Ọ̀n tá a tó rí pé ẹsẹ̀ yẹn ti kán.
Èmi mélòó lẹ dúró yẹn?
Èmi nìkan ló sì kù, àwọn yòókù ti jáde.
Lóò mú mi pé ńgbà tó spray yẹn.
Nígbà tó spray yẹn, àwa gbogbo wa wà ń bẹ̀.
Mo mí pé àwọn.
Àwa méje la wà ń bẹ̀, àwa mẹ́fà wà ń bẹ̀. Guest kan tó wà nù wa, àwọn wọ́n wà níta. Woman yìí wà ní àárín wa tó sì kejì wa, àwọn wà níta pẹ̀lú ọkọ̀ níta. Nígbà tí ó wá rí bẹ́ẹ̀ yẹn, tí àwa rush ẹnìyẹn sínú ọkọ̀ tán ni wọ́n á padà wá mú ẹnìkan sínú àwa méje tá a lọ yẹn, tí wọ́n á knock ẹ̀ pẹ̀lú machine wa ni wọ́n á gbé wọnú station, wọ́n sì gba ìbọn ọwọ́ ẹnìyẹn.
Empty ni o, kò sí nǹkan mọ́.
Wọ́n wá yẹ̀ wò, wọ́n bá nǹkan kan nù ìbọn yẹn tó rà load gbogbo nǹkan tá a gbé lọ́wọ́, àload ẹ̀, gbogbo ìbọn tá a gbé lọ́wọ́.
So ìgbà yẹn náà ṣe mú.
Finance mú Eskaya. Ẹ̀ Ọ̀làrìndé Eskaya. Kódà kò tiẹ̀ fẹ́ toró ti òun náà ti escape, ó ti bọ́ sí tì. Wọ́n fi ìbọn náà, wọ́n fi mú òun náà dúró, at least wọ́n rìn tó seven round, wọ́n tó lé mú.
Kaya.
Wọ́n tó gba ìbọn ọwọ́ ẹ̀.
Wọ́n pursue ẹ̀ ní.
Wọ́n pursue ẹ̀ ní ẹ̀ kì í ṣe inú station wọ́n ti mú, ó ti bọ́ sí other side. Wọ́n láwọn recognize wa pé kí ni.
Ẹ̀yin má worry, ẹ̀yin ẹ ṣáà ń tó ṣẹlẹ̀ yẹn, ẹ má worry.